Èmi ò bá yín rẹ́rìn, ẹ̀rù tí mo bá yín rẹ́rìn. Mo á bá yín jà gidi gan ni lẹ́yìn bàbá, lẹ́yìn tí mo mú ọ̀rẹ́ tèmi wá sọ́dọ̀ yín wípé kí ẹ ṣe àjò fún kó lè dọ́lọ́mọ láyé, ẹ fún ní jíjẹ, ẹ fún ní mímu, ọwẹ́ wíwẹ̀ kọ́ náà ló padà já sí. Bàbá, ọ̀rẹ́ tèmi wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú sí mi. Ó ń sọ fún mi yí pé ọ̀rẹ́ ọ̀dà láàrin èmi àtòun, pé ibi tí mo mọ̀ òun lọ, ibi tí ò sunwọ̀n rárá ni. Bàbá, ẹ ṣe tí ò dáa o. Tó bá yá ń sìn, ẹ sọ yí pé kọ́ máa pe Ifá lékè, kọ́ máa pe Ifá ní kinní kan. Ṣé ẹ̀yin ò tí ì jọ́ dàlẹ̀ báyìí? Wọ́n pariwo yín káàkiri gbogbo ìlú, ọkùnrin ó gbọ́, obìnrin ó gbọ́, ńrojọ́ yín fún ṣọlé, ńrojọ́ yín fàjà ilé. Wọ́n rojọ́ yín fún lẹ́bọ̀ lóògùn pé kí ni o, bàbá yìí ńkọ́ aláìdá yín.
Ẹ ìwọ gbàgbé ni o, ó gbàgbé tí wọ́n fi wí pé orí ní mọ̀gùn jẹ́, orí ní mọ̀gùn jẹ́. Ewé tá a já fún Táyé tó gbà fún, a lè já fún Kẹ́hìndé kó di tìkọ̀.
Kò gbà fọ́rẹ̀ mi lẹ́ ń sọ.
Orí ọ̀rẹ́ rẹ ò rọ̀ mọ́ gbogbo tá a ṣe fún ni.
Orí ọ̀rọ̀ mọ́ ni.
Orí ní mọ̀gùn jẹ́.
Wọ́n pariwo yín fún gbogbo aráyé pé babaláwo èké ni yín. Èmi tí mo nígbà téèyàn kankan bá wá sọ́dọ̀ yín mọ́, ojú yín ọjà.
Ẹ àti kọ́ dánwò.
Ọ̀dà.
Kọ́ dánwò. Dánwò, dánwò. Ẹ mọ́ pọ̀kẹ́lẹ́ lè pé, ẹ mọ́ pé falọ́lẹ̀ o, ẹ mọ́ sọ̀kòlù gbé o, ẹ mọ́ pé Ifá lólè, ẹni bá sọ̀fà ló kù akáwọ́rẹ́lì sùn.